Gbé fọtí lé mi ní ìjó tútù.
Ẹ́?
Òun àti Máìkì wọ́n dàrú. Ló bá kí ni mo fọ́gò bẹ́ẹ̀ bọ̀tí mo ti bá a fa wà láàrin o, Wàsíù Àyìndé.
Àjàdí Jasper ṣàlàyé ìfọ́rùn eléyìí tí Wàsíù Ayinde olórin fuji ní tó fún un. Ó ṣẹlẹ̀ ní ọ̀pọ̀ ọdún díẹ̀ sẹ́yìn. Wọ́n ní ẹnìkan, èèyàn àwọn kan, ó ní ó lọ síbi eré níbi tẹ́nìkan tí ń ṣẹlẹ̀. Wọ́n níbẹ̀ ni wọ́n ti kówó dání níwájú Wàsíù Ayinde láti náwó fún Wàsíù. Wọ́n ní ṣùgbọ́n o, bí wọ́n ti ń gbìyànjú àti náwó fún Wàsíù Ayinde 1,000 naira, Wàsíù Ayinde síbẹ̀ kò kí bàbá tí ń náwó fún un. Làwọn bá sọ pé ọ̀dà o, bàbá, ẹ jẹ́ á kúrò níwájú Wàsíù Ayinde yìí o, à ń náwó fún un, kò tiẹ̀ kì í. Àjàdí Jasper sọ bẹ́ẹ̀. Kí ni ó tẹ̀lé? Ìfọ́rùn ni látọwọ́ Wàsíù Ayinde. Èyí gan ló múnú bí Jasper, tí Àjàdí Jasper fi ní irọ́ o, irú gbogbo wèrè wo leléyìí, òun kẹ̀ ló ń bá bẹ̀rẹ̀ sí í da gbogbo ẹ̀rú. Ó ní kò pẹ́ kò jìnnà ní Wàsíù Ayinde bá pe àwọn ọmọ OPC kan láti wá dojú ìjà kọ òun. Òun náà sì rèé, inú OPC ló ń wà, ara àwọn ọmọ, ara àwọn èèyàn òun náà sì ni àwọn OPC ọ̀hún. Ó wá ṣàlàyé, ó nígbà tí ìjà ọ̀hún dójú ẹ̀, ohun kan ṣẹlẹ̀. Ẹ farabalẹ̀ gbọ́ ohun tó ṣẹlẹ̀ àti tó padà yọrí sí nígbẹ̀yìn gbẹ́yín. Àtàndá Adéjòjò tí gbogbo èèyàn mọ̀ sí Kasnaty Sugar, òun ló ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò náà. Níbẹ̀ ni àwọn ọ̀rọ̀ àti wìrìwìrì yìí ti ń bọ̀. Ẹ farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Àjàdí Jasper. Ẹ má wàá gbàgbé láti subscribe bẹ́ẹ̀ bá ń wo ìkànnì fúngbà àkọ́kọ́. Ẹ tẹ notification bell option all, kẹ́ ẹ sì tún pín fáwọn ẹlòmíín. Tóbi Fásùgbà ló kàròyìn fún Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV.
Gbé fọtí lé mi ní ìjó tútù.
Ẹ́?
Òun àti Máìkì wọ́n dàrú. Ló bá kí ni mo fọ́gò bẹ́ẹ̀ bọ̀tí mo ti bá a fa wà láàrin o, Wàsíù Àyìndé.
Wàhálà pé kí ni?
Bàbá aládò ló ń sílé sọlọ, àwa lọ àtàwọn ọlọ́fà. Ọlọ́fà dẹ́ gbé 1,000 dání báyìí. Aláyé dẹ̀ náwó, kò dẹ̀ kí wọn. Mo ní, "Ah, aláyé já máa lọ, tó bá kí ẹ̀ dẹ̀ já máa lọ ká kúrò, ká máa lọ ká kúrò lágbo wọn." Bóyá kí ló sọ bóyá gbé fọ̀tí fún mi ni tilẹ̀ tọ́lọ́ gbé fọ̀tí lé mi ní ìjó tútù.
Ẹ́?
Òun àti Máìkì wọ́n dàrú. Ló bá kí ni mo fọ́gò bẹ́ẹ̀, bóyá lọ ni ẹ, bóyá lọ káwọ́ ọ́fíìsì wa. Àwọn yẹn ṣáà ní Jasper ò bá ti má ṣe bẹ́ẹ̀, mo ní kó gbá mi létí sàrà. Bóyá lọ ni ẹ, bóyá lọ gidi ni ẹ, wọ́n bá lọ káwọ́ ọ́fíìsì wa. Wọ́n tó 50 làwọn yìnbọn gbà gbò ní Jasper ti dá. Mo lẹ́ẹ̀fẹ̀ bá àtàwọn OPC lẹ́yìn OPC lèmi. Kí robo ló ń lídìí wọn, kí robo mú ṣe máa ṣe dé húdà tó náwó sí báyìí. Kí robo ní agí ló ṣẹlẹ̀? Jasper ọba àlùkọ. Mo ní wọ́n gbá mi létí ni. Àwọn gidi bẹ́ẹ̀, odidi ìlú lẹ gbá létí, aláàjì kò yẹ kó lọ bẹ́ẹ̀. Àwọn ọmọ Wàsíù, ọmọ ẹkùn tó kú lẹ́nu ijọ́ mẹ́ta ìmúṣẹ ẹ, àbúrò kàpó, òun náà wà bẹ́ẹ̀ kọ́ ní àwọn odidi ìlú kan lẹ gbá létí. Bó kò tẹ́ lọ́rùn, bóyá lọ pé bàbá aládùn gangan rẹ̀. Bàbá aládùn bá bọ̀ ní Yorùbá ní sòtì rí kò ti dá wàhálà. Wọ́n ṣe bọ̀ bọ̀ kàn lóṣù bá dìde bá kúnlẹ̀ pé ẹ sà, mo ní kọ́ kí yẹru gbogbo kí yẹru, mo dẹ̀ ní kí yẹru já máa lọ. Mo ní bọ́ ṣe gbá mi létí lójú agbo nìyẹn. Ah, bàbá aládùn onígbọ́, ó gbá eléyìí alágbára ló gbá létí. Èmi ni bàbá aládùn tún sọ̀pọ̀. Bàbá aládùn wa ní kí n lọ jókòó, wọ́n lọ kọ́tí fún mi. Ó gbá alágbára létí, kí ni ẹ tó máa gbá lágbára létí? Ó fẹ́ bàbá tí jáde. Ṣé mo lọ jókòó, mo wá jókòó pẹ̀lú àwọn sínú àkànní àdẹ̀ṣe fàájì wa lọ. Gbogbo àwọn OPC ẹ wá ráàdì mi tọrọ ọmọ ìyá mi ní gbogbo wọn. Wọn wá dúró tì wá láti gbà àwọn aṣọ àti káká aṣọ. Mo bá dijọ́ kan sínú àkànní ṣòkú yẹn sport club, mo ṣe wá nìyẹn. Ilé mi ló máa mọ̀. Mo ṣe fẹ́ máa lọ báyìí, mo cross ẹni ẹ̀, ọ̀gbẹ́ni alájì ẹgbàá náà pé bẹ́ẹ̀ mi rè tá ẹgbàá létí sọ̀nà pé ní àwọn ọmọ tó tẹ̀lé bíi mẹ́ta kan bá ní ní sùúrù ní sùúrù kẹ gbà gbà, àwọn méjì wálẹ̀ wọ̀ tó ní ilẹ̀ báyìí ní sùúrù bá ẹ̀dà tí mo tí kàkà fọ́gò bá ẹ̀dà. Ó ní ẹ máa ní sùúrù. Bàbá tó gbé mọ̀dàmọ́dà bá gbélé, ó bá sáré sílẹ̀kùn, ó ti wọlé pé ó bá tilẹ̀kùn mọ́ ẹ. Báyìí lọ pé ṣínà àkọ́ní rẹ̀, ṣínà àkọ́ní bá dé ló bá ń bẹ̀ mí.
Ní Jasper, jọ jọ, torí Ọlọ́run, ó dà, jọ, má bínú, jọ, àwọn fọlọ́ oró tí mi báyìí fílẹ̀ nìyẹn pé ó ọwọ́ òyìn ló ṣe jẹ́ pé mo sọ pé ẹlòmíì kò mọ bábu ara ẹ̀. Ohun tí mo wá ṣe fún yẹn, ìjọ tó fẹ́ wá play sport club yẹn, àwọn àdìrọ̀ ló jẹ́ ìyá ẹ̀. Ibẹ̀ làdìrọ̀ ti ní máàkì ojú yẹn kó tó kú yẹn. Ìgbà tó bá wá, wọ́n pè sí party bẹ́ẹ̀, determination làyìndé bá wá, eru wa máa lọ. Èmi ò dẹ́ ń lọ ibi tí ó kàn mí lọ́wọ́ lẹ́sẹ̀. Wọ́n yẹ lọ́ fún aláàbòṣe ní kó súnmọ́ wọn nìyẹn. Níta security yẹn ti ń nà lọ ti ṣe léṣe lójú. Èmi ò lọ rú bẹ́ẹ̀.
So ẹ̀ka ń tàtẹ́ ní pẹ̀lú Wasiu Ayinde ní bọ́ ní ìsìn tó bá ń pè é lè náwó náà.
Àà, mo lè náwó. Lẹ́yìn ẹjọ́ òkú ìyá Ṣẹ̀fíù, ó ti rí mi dáadáa. Àyè bá ti pàṣẹ bọ̀, ó wá wò mí gbàtà ké wá ní pàṣẹ wá ní ẹ̀ wò ó ní mo ti rántí ẹ Jasper ẹ Aláàjì wá ní má bínú ọjọ́ ó láwọn ibi àtàbúrò mi ti parí ìjà àti ó dẹ̀ ti tán síbẹ̀ àti pàdé láìmọ̀ ya aago tí mo tẹ̀ láwọn.
Ojú ti rí tó o.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí mo sùn tàbí mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.